Kálẹ́ àkàtúrọ̀ Elédùmarè yóò fi àṣejù sínú iṣẹ́ oníkálukú wa. Ìròyìn àṣálẹ́ la mú aṣojú ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Adétóyè Adégbìnrú lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lo àwọn ìmọ̀ tuntun tí ẹ ṣẹ̀ kọ́ láti fi pèsè àǹfààní iṣẹ́, fi ṣe ìdàgbàsókè àwùjọ àti láti fi ṣe nǹkan mèremère tí kò ní tán. Eléyìí ni àwọn ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú sọ fún àwọn akẹ́kọ̀ọ́ jáde tí wọ́n tó bí 5,000 tí wọ́n parí ẹ̀kọ́ nínú ètò ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ iṣẹ́ ọwọ́ àti ayẹyẹ ìrónilágbára. Akọ̀ròyìn wa Joyken Afọbọ̀yà jábọ̀ ìròyìn wípé ètò ọgbọ́n inú yìí wà lábẹ́ ẹ̀ka ìjọba ìbílẹ̀ Èkó torí sí ètò ìgbáyégbádùn àwọn obìnrin àti lílé ìṣẹ́ òun ìyà kúrò. Àyínìke ètò ọrọ̀ ajé, ìfẹ́ òṣèlú, àìní ìdájọ́ òdodo, ìwà ìbàjẹ́ òun ìyà jẹ́ àwọn àkòrí tí àwọn àlejò lórí ètò Good Morning Nigeria ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ṣe pàtàkì tí àwọn ènìyàn fi ń béèrè fún ìdásílẹ̀ àwọn ìpínlẹ̀ tuntun. Àwọn alẹ́nulọ́rọ̀ sì fìdí rẹ̀ múlẹ̀ wípé dídásílẹ̀ àwọn ìpínlẹ̀ náà jẹ́ ìdáhùn sí gbogbo àwọn àrélù. Bákan náà, àwọn apá méjèèjì ní oríṣiríṣi àfojúsùn lórí ìdásílẹ̀ ìpínlẹ̀ tuntun. Díẹ̀ lára àwọn àlejò fi ìmọ̀ràn hàn pé dídojúkọ àwọn ìṣòro náà ní ọ̀nà kan ṣoṣo tí wọ́n lè fi paná wàhálà àwọn afẹ̀hónúhàn àti gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lápapọ̀. Ẹgbẹ́ àwọn akọ̀ròyìn obìnrin ilẹ̀ Nàìjíríà tí a mọ̀ sí NAWOJ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti fi aṣòfin àgbà Solomon Ọlámilékan Adéọlá, ẹni tí ó ń ṣojú ẹkùn ìdìbò ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn ní ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ lórí ayẹyẹ ọdún 66 rẹ̀ lórí ilẹ̀ èèpẹ̀, tí wọ́n sì sọ pé àṣeyọrí tó ti ní lórípò aṣojú àgbà yìí ti mú ìdàgbàsókè bá ilé ẹ̀kọ́, ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan amáyédẹrùn wá sí agbègbè ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn. Àwọn ẹgbẹ́ náà sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tí alága wọn Sekinat Salam àti akọ̀wé ẹgbẹ́ náà Ọmọbọ́lájí Adékúnlé fọwọ́ sí, tí wọ́n sì ṣàlàyé pé ọjọ́ ìbí aṣòfin àgbà Adéọlá jẹ́ ẹ̀rí kedere lórí jíjẹ́ aṣojú rere tó ní ìṣàkóso àti ìwà rere ní ilé aṣòfin àgbà náà. Àtẹ̀jáde náà tẹ̀síwájú pé àwọn ètò agbára tó ń fi fún àwọn ènìyàn, pàápàá jùlọ fún àwọn obìnrin, ti fi hàn pé ó nífẹ̀ẹ́ sí àtìlẹ́yìn àwọn obìnrin àti ìmúdàgbà ètò ọrọ̀ ajé wọn. Wọ́n sì tún fi kún pé bó tilẹ̀ jẹ́ pé aṣòfin àgbà náà tó jẹ́ alága ẹgbẹ́ ilé aṣòfin lórí ìpinnu ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà ń ṣojú ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn, bẹ́ẹ̀ sì ni àwọn ènìyàn ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn ìpínlẹ̀ náà ń jẹ àǹfààní àwọn ètò rẹ̀ bíi ètò ìfọwọ́sowọ́pọ̀, ètò ìmọ̀ràn, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò owó ìrànwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ètò amáyédẹrùn gbogbo. Àwọn ẹgbẹ́ náà sì tún ṣe àdúrà fún aṣòfin àgbà Ọlámilékan Adéọlá wípé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè èèpẹ̀ nínú ọlá ńlá àti ìdẹ̀ra. Ó jẹ́ ìpàdé málegbàgbé eléyìí tí ó kún fún ìfẹ́ òótọ́ àti ìbáṣepọ̀ ọ̀rẹ́ bí àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ ti iléeṣẹ́ ìmóhùnmáwòrán NTA eléyìí tó gbilẹ̀ sí olúùlú ìpínlẹ̀ Ògùn ìyẹn ní Abẹ́òkúta ṣe papọ̀ láti fi ọpẹ́ hàn àti ṣíṣe ayẹyẹ ọjọ́ ìyàsímímọ́ oníròyìn, amòye, aláfiyèsí tó ní ojú ọ̀nà àti aláìbẹ̀rù Ọ̀gbẹ́ni Yẹmí Akíntúndé, ẹni tí ó kúrò lẹ́nu iṣẹ́ ìjọba lẹ́yìn 60 ọdún ní ilé iṣẹ́ náà. Yẹmí Dalẹ́mọ̀ bá wọn pèsè síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ìròyìn. Tọ́ ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbìnrú lórúkọ oníròyìn títí dọ̀là, ó dàbọ̀.